Sórí ẹ pé ṣá. Kí ló fà á tó fi pè mí lórúkọ?
Ṣé o ti tó sí mi rí?
Ìgbà tí mo tó ṣe ò gbà.
Ìgbà tó ti wá gbà ńkọ́?
Ó gbà tó lóò ti gbà. Ibo ni bọ̀dá alẹ́ kan yẹn wà? Wo, jẹ́ kí n sọ̀kan fún ẹ, ó gbà nìyẹn, dábọ̀dá mi padà tó bá mi ṣe. Máa ṣe wẹ̀rẹ̀ fún ẹ o, máa káwọn bọ́ọ̀sì àdúgbò lu ayé ẹ̀ bàjẹ́ o.
Kí ni?
Dábọ̀dá yẹn padà. Tó bá dábọ̀dá yẹn padà, wèrè máa jẹ fún ẹ, ó gbà náà.
Bọ̀dá Lẹ́kan.
Ó sì lọ wọ́n tí mo lè bí àkóso kú fáìn náà, gbogbo akọ ẹ náà láàrin ọdún kan, gbogbo ẹ máa wẹ̀ dànù.
Ayé rẹ̀ ò ní
Tẹ́ ẹ bá ní wárí àzà, ẹ sọ fún bàbá yín o. Ẹ sọ fún bàbá yín, àjẹbẹ̀ máa jọ yín kúrò ní group ni.
Lẹ́kan Látúnjí once said.
Kí ló kàn mí tẹ́ ẹ bá ṣe dáadáa? Kò sẹ́ni tí ò mọ lòkó tí ẹ wọ́ ló mọ. Tó bá ṣe dáadáa, ò ṣe dáadáa, gbogbo bí láti mọ lòkó kò sí.
Lẹ́kan Látúnjí once said.
Ah, ó pè mí, ó pè mí, ìyẹn gógó pè mí, ìyẹn gógó ló pè mí.
Lẹ́kan Látúnjí once said.
Ẹ̀yin ọmọ ìdá ẹ̀ ẹ̀dẹ̀ ṣe kíá, àbí òní gbogbo ilé ìgbà ẹ̀.
Said.
Ṣé báwo kí bàbá yín ti forí gbálẹ̀, bàbá yín ọ̀rọ̀ tí nǹkan kan mọ́.
Lẹ́kan Látúnjí once said.
Ẹja wèrè lẹ́yà ká ya kínní yìí, iṣẹ́ ìṣeré ni.
Once said.
Farabalẹ̀, farabalẹ̀, sóríṣẹ́ ìkú lọ fà ṣó ti yẹ sórí máa gbọ́ nǹkan tó kàn nídìí ni pé tó bá ti ń gbọ́ ọ̀rọ̀ kan, máa gbé kúrò létí, torí dandan ni kò sọ ọ máa sọ o. Ó tẹ̀ táwọn obìnrin ẹ̀ chọ́chọ́chọ́ wọ́n pọ̀.
Látúnjí once said.
Ah, tó bá wù ẹ́ kó wá, tó bá wù ẹ́ kó má wá, tẹ̀mí ibi tí tẹ̀mí bá mi dé ni mo wà yìí. Tó bá ti wá, nǹkan tó bá dà ló dà.
Lẹ́kan Látúnjí once said.
Ẹ ń fẹ́ tó lọ́jà bá mi pè máa kọ́ PM lẹ́nu.
Látúnjí once said.
Ẹ̀yin tẹ́ máa ń lọ location tẹ́ ẹ̀ ní sọ fún mi. Ìjọ tí n bá pàdé yín location, màá ní pé kọ́ lé yín dànù ní.
Lẹ́kan Látúnjí once said.
Ẹ ń fẹ́ mi. Ọlá olórí burúkú làwọn ṣé mo ní kẹ́ máa tẹ̀lé mi ní fóònù mi dà ọlá.
Lẹ́kan Látúnjí once said.
Tó o bá ti wá sí rehearsal, tí n bá ti yọ ẹ́ 10 bay ni kó tó lè join padà o.
Lẹ́kan Látúnjí once said.
LOF, together we achieve.
Lẹ́kan Látúnjí once said.
Mi ìfẹ́ ká kọ̀ pọ̀pọ̀ yà nínú group kẹ́ má máa wá rehearsal. Kó jẹ́ yàn márùn-ún péré ló wà bẹ́ẹ̀, ó pè mí tó bá ti máa ready. Kó jẹ́ yàn márùn-ún péré ló ń wá rehearsal tó dẹ̀ máa dúró dédé, ó pè mí. Ká kọ̀ pọ̀pọ̀ yà ká má wúlò, máa yọ yín dànù ni. Tí bá ti yọ ẹ́, mo yọ ẹ́ nìyẹn lọ́wọ́ gá mi síwájú.
Látúnjí once said.
Ọmọ tó bá ti ṣe yamayama lórí set, ẹ lé dànù.
Látúnjí once said.
Ah! Olórí ibùkún ọmọ sọ̀dí kẹ̀dà ṣé PM nìyẹn? PM tí ẹnìkan mo rí rí a máa lọ bẹ́ẹ̀ lórí burúkú kí a fọ kọ́bìnrin báyìí, a fọ kọ́ ọmọ ọlọ́mọ lẹ́gbẹ̀ẹ́ báyìí. Ẹ sọ fún ẹ wí kò tó bá bá ṣe mọ́, kó bá ṣe mọ́ lẹ́yìn ilé báyìí, lẹ́yìn ilé kò tó bá mi ṣe PM kankan mọ́.
Lẹ́kan Látúnjí once said.
Ó yẹ kó ti já wèrè àbí? Ó yẹ kó ti já wèrè, ó ti já wèrè àbí? Ó ti já wèrè, wà bára ẹ̀ ń bẹ̀, ó ti wà bára ẹ̀ ń bẹ̀.
Lẹ́kan Látúnjí once said.
Ah, ẹ ṣàmọ̀ pópó ni mí, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi.
Látúnjí once said.
Rehearsal ò wá, location ò wá, ò ń ṣe rẹ̀ ni.
Látúnjí once said.
Mo sì máa laago mórí ẹ, mo ti ní kó má máa mú fóònù mi lọ mọ́, ó dẹ̀ wọ́n pa fẹ́ǹjì ní mí àbí orí ẹ ti dàrú.
Lẹ́kan Látúnjí once said.
Ó yá yá, òun nìyẹn jẹ́ àyà, òun nìyẹn jẹ́ àyà.
Lẹ́kan Látúnjí once said.
Ẹ jẹ́ ká stop gbogbo wọn ni wọ́n pé ṣọṣọṣọṣọ. Ẹ jẹ́ kó ní kálukú fèsì nǹkan tó bá wa. Ẹ jẹ́ ká stop ẹ̀.
Lẹ́kan Látúnjí once said.
Ah, ìyẹn mà ti mọ́ wa lára, mélòó mélòó irú ẹ̀ ta ti gbọ́, ìyẹn ò jọ wá lójúmọ́, àti gbọ́ gbogbo ìyẹn ó ti.
Lẹ́kan Látúnjí once said.
Ṣẹ́gẹ́ yìí, ọmọbìnrin yẹn tẹ máa ń ṣàbòsí yẹn, ṣoṣoṣo yín ti pọ̀jù, tí máa mú kan nù yín máa yọ̀ dànù ni.
Lẹ́kan Látúnjí once said.
Ah! Ace! Bàbá gbogbo yín ìdíṣẹ́ PM lélẹ̀, iṣẹ́ PM yẹn kò sí kankan bẹ́ẹ̀. Wọ́n bí máa bọ̀, nǹkan tó need, o kò need the strength. Location kan péré, ẹyọ kan, location kan máa fi kó ẹ. Bàbá yín rèé ìdíṣẹ́ PM lọ́bẹ̀rẹ̀.
Lẹ́kan Látúnjí once said.
Wọn ò ní sọ, ọkùnrin ló dẹ̀ máa fàjà wọn, ṣùgbọ́n wọn ò ní rojọ́ débẹ̀. Àwọn obìnrin yẹn, wọ́n ṣe máa ṣe ni.
Lẹ́kan Látúnjí once said.
Kí láti rí nínú iṣẹ́ yìí? Kí láti rí iṣẹ́ ni? Wọ́n ti lé mi kúrò ní location bọ̀ sí rí. Gbàgbé wèrè kò sọ̀kan.